A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Àjọ Alámòójútó Oúnjẹ àti Egbòogi National Agency for Food and Drug Administration and Control (NAFDAC) ti fi ìkìlọ̀ ránṣẹ́ sí ará ìlú kí wọ́n ṣọ́ra fún jíjẹ èso tí ó pọ́n tipátipá pẹ̀lú lílo calcium carbide. Bákan náà ni àjọ náà kọ̀rọ̀ ojú sí àwọn tí ó ń kiri òògùn òyìnbó káàkiri ọjà orílẹ̀-èdè nígbà tí ó ń ṣe àtẹnumọ́ èròńgbà wọn àti gbógun ti ayédèrú òògùn, oúnjẹ àti ohun èlò mìíràn. Ó ní àwọn ti ṣàkíyèsí èso tí ó pọ́n tipátipá pẹ̀lú calcium carbide ní èyí tí ó léwu fún ìlera ọmọ ènìyàn. Níbi àpéjọpọ̀ fún ìtanijí lórí ewu tí ó wà nínú ká máa kiri òògùn àti jíjẹ èso tí ó pọ́n tipátipá ní ìlú Àbújá lánàá ni Olùdarí Àgbà fún àjọ NAFDAC, Akàwé-gboyè Mojísọ́lá Adéyẹyè ti sọ ọ̀rọ̀ wọ̀nyí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Rivers, Siminalayi Fubara, ti kó ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ akérò jáde fún wíwọ̀ lọ́fẹ̀ẹ́ láàárín ìpínlẹ̀ láti fi bu òróró ìtura sí ìṣòro tí àyọkúrò ìrànwọ́ epo dá sílẹ̀. Èyí jẹ́ ọ̀kan lára ètò amáyédẹrùn tí ìjọba rẹ̀ pèsè fún ará ìpínlẹ̀ náà. Níbi ìṣíde ọkọ̀ 17 tí igbákejì rẹ̀ Akàwé-gboyè Ngozi Odu ṣe aṣojú fún ní ìlú Port Harcourt ni wọ́n ti ṣíṣọ lójú àwọn ọkọ̀ náà gẹ́gẹ́ bí ìlérí tí ó ṣe fún àjọ òṣìṣẹ́ ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn. Fubara fìdí ẹ̀ múlẹ̀ wípé ìjọba yìí mọ ìṣòro tó ń kojú ọ̀pọ̀lọpọ̀ látàrí àyọkúrò ìrànwọ́ epo, ìdí nìyí tí ìgbésẹ̀ yìí fi wáyé láti mú ìrọ̀rùn bá ọrọ̀ Ajé. Wọ́n wá gba àwọn dẹ́rẹ́bà ọkọ̀ yìí ní ìmọ̀ràn láti ṣiṣẹ́ wọn bí iṣẹ́ kí wọ́n sì ṣe àmójútó ọkọ̀ náà. Bákan náà ni wọ́n gba àwọn èrò ọkọ̀ náà ní ìmọ̀ràn láti ní ìfọwọ́sowọ́pọ̀ kí ọkọ̀ náà lè jẹ́ àlòpẹ́. Gómìnà náà ní ẹ̀tọ́ àwọn ni láti ṣe eléyìí nítorí pé àwọn ará ìlú dìbò yàn wọ́n, èyí sì jẹ́ ọ̀kan lára ẹ̀bùn tí ìjọba yóò ṣe àgbékalẹ̀ rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kò dín ní sínátọ̀ 14 tó wà lórí oyè tí yóò jẹ àǹfààní owó ìfẹ̀yìntì tí iye rẹ̀ lé ní bílíọ̀nù 5.5 náírà (₦5.6 billion) àti àwọn ohun mèremère mìíràn láti ìpínlẹ̀ wọn fún sáà ìgbìmọ̀ ẹlẹ́ẹ̀kẹwàá. Lára àwọn gómìnà àná tí yóò jẹ àǹfààní owó ìfẹ̀yìntì ọ̀hún la ti rí ààrẹ ilé ìgbìmọ̀, Senator Godswill Akpabio láti ìpínlẹ̀ Akwa Ibom, Adams Oshiomhole láti ìpínlẹ̀ Edo, Dave Umahi láti Ebonyi, Aminu Tambuwal láti Sokoto, Ibrahim Hassan Dankwambo láti Gombe, Abdulaziz Yari láti Zamfara, Aliyu Wamakko láti Sokoto, Orji Uzor Kalu láti Abia, Seriake Dickson láti Bayelsa, Adamu Aliero láti Kebbi, Ibrahim Gaidam láti Yobe, Danjuma Goje láti Gombe àti Abubakar Sani Bello láti ìpínlẹ̀ Niger. Yàtọ̀ sí gómìnà àná fún ìpínlẹ̀ Ògùn, Sínátọ̀ Gbenga Daniel tí ó sọ wípé kí wọ́n yọ òun kúrò nínú ẹ̀bùn ọrọ̀ ńlá yìí. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ó kéré tán àwọn gómìnà àtijọ́ ń gba 100 mílíọ̀nù náírà lọ́dọọdún, nínú èyí tí a ti rí owó oṣù òṣìṣẹ́ ilé, owó ibùgbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Kò ì tíì pé oṣù 2 tí igbákejì ààrẹ àná Akàwé-gboyè Yẹmí Ọ̀ṣínbàjò fi ipò rẹ̀ sílẹ̀ tí ó fi ṣe kòńgẹ́ ìwé ìpè fún iṣẹ́ ní ilẹ̀ òkèèrè. Lórí ẹ̀rọ alátagbà rẹ̀ Twitter ní Ọ̀ṣínbàjò ti ṣe àfihàn yìí. Ó ní òun ti di olùdámọ̀ràn àgbáyé (Global Advisor to Global Energy Alliance for People and Planet (GEAPP). Igbákejì ààrẹ àná sọ wípé ìwúrí ni ó jẹ́ fún òun láti rí irú àǹfààní báyìí. Ó ní àwọn yóò ṣiṣẹ́ papọ̀ láti yanjú ìṣòro owó sínú ẹ̀ka ti ohun agbára kí ilẹ̀ Áfíríkà náà lè jẹ ìpín tirẹ̀ nínú ọjà lágbàáyé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí.
Ilé-ẹjọ́ Ẹbí kan tó fìkàlẹ̀ sí agbègbèe Ìyágànkú, ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pàṣẹ lánàá kí wọ́n fi Moruf Abdullahi tí gbogbo ènìyàn mọ̀ sí Trinity Guy àti ẹbí òbí ọmọdébìnrin kan sí ọgbà ìwà àtúnṣe Agodi títí di ọjọ́ 31 oṣù kẹjọ látàríi wípé wọ́n hu ìwà tí kò tọ́ pẹ̀lú ọmọ ọdún 10. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ọlọ́pàá ránṣẹ́ sí Abdullahi tí í ṣe eléré ìdárayá lórí ẹ̀rọ ayélujára nítorí ó ní í ṣe pẹ̀lú fọ́nràn kan tí ó ní àwòrán ọmọdé kan pẹ̀lú àwọn òbíi rẹ̀ tí ó ṣe lòdì sí òfin ọmọdé. Trinity Guy ni ọlọ́pàá ránṣẹ́ sí lórí fídíò tí ó ń tàn káàkiri orí ẹ̀rọ ayélujára. Adájọ́ Májísíréètì P.O. Adétúyìbí wá pàṣẹ kí Abdullahi, bàbá ọmọ náà Isiaka Ahmed àti ìyáa rẹ̀ Rofiat ṣì wà ní àhámọ́ ní Agodi. Síwájú àkókò yìí ni agbẹjọ́rò ìjọba sọ fún ilé-ẹjọ́ wípé àwọn afẹ̀sùnkàn jọ pàdí-àmọ̀-pọ̀ tàbùkù sí òfin ìbálòpọ̀ pẹ̀lú ọmọbìnrin ọmọ ọdún 10 ọ̀hún ní agbègbèe Kuola, ìlú Ìbàdàn. Èyí lòdì sófin orílẹ̀-èdè, ìpínlẹ̀ àti òfin ẹ̀tọ́ àwọn ọmọdé pẹ̀lú ìjìyà nínú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ọ̀gbẹ́ni ẹni ọgbọ̀n ọdún tí wọ́n pe orúkọ rẹ̀ ní Dáfídì tí a gbọ́ wípé ó ń mu egbòogi olóró ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó gún Alfa Hakeem Òjìwùsì pa ní àdúgbòo Ọdẹ́kẹ́yẹ, Abúlé Ẹ̀gbá, ìlú Èkó. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé gbogbo ìgbà ni Dáfídì máa ń hu ìwà ọ̀daràn bí ó bá ti mu ọtí yó, èyí sì máa ń fa gbọ́nmi-sí-omi-ò-tóo pẹ̀lú àwọn ará ilée rẹ̀. Ní ọjọ́ burúkú èṣù gbomi mu yìí, àbúrò Alfa Òjìwùsì tí orúkọ rẹ̀ ń jẹ́ Sefiu sọ wípé Alfa rán òun láti lọ ra òògùn fún ìlera rẹ̀. Ojúnà ni òun ti ń gbọ́ tí Alfa ń pariwo "Ẹ gbà mí", ó ní òun sáré padà láti bá Dáfídì níbi tí ó ti ń gún Alfa léraléra. Wọ́n ní ìyáa Dáfídì àti àwọn ará ilé ló gbé Alfa lọ sí ilé-ìwòsàn dìgbàdìgbà ṣùgbọ́n ẹlẹ́mìí gbà á lójúnà látàrí àpọ̀jù ẹ̀jẹ̀ tí ó pàdánù. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benjamin Hundeyin fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch bákan náà. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.